Bàbá mi.
Mo ń jẹ́ o.
Kí ni oven ní Yorùbá?
Ah, ah, mi ò mọ̀ o. Oven ní ọjà ká parí. Fi mí lẹ̀ jàre.
Ẹ gbọ́, ẹ̀yin èèyàn wa, ṣe é ṣe tán ká wá ọ̀rọ̀ Yorùbá fún oven? Ẹ má jẹ́ ká gbàgbé pé àwọn èdè a máa yá ọ̀rọ̀ lò láti inú èdè míì. Báyà ló bá ń pọ̀ lápọ̀jù ló ṣeé ṣe kó ṣe àkóbá fún èdè kan tàbí ìdánimọ̀ àwọn tó ń sọ èdè náà. Ìdánimọ̀ làwọn olóyìnbó máa ń pè ní identity. Nígbà tó wá ṣe pé kò sí aláṣẹ kan lórí èdè tó ga ju àwọn tó ń sọ èdè náà lọ, bí èmi àti yín tá a jọ lèdè tá a bá sọ pé a ṣe tán láti wá ọ̀rọ̀ Yorùbá fún oven, tá a sì bẹ̀rẹ̀ sí ní lu ọ̀rọ̀ ọ̀hún, ó ti dára èdè wa náà nìyẹn. Ẹ wá jẹ́ kí n mọ̀, ṣé ẹ fẹ́ ká wá ọ̀rọ̀ Yorùbá fún oven? Ṣé tá a bá wọ́rọ̀ Yorùbá fún, ṣé a máa lò ó láwùjọ wa? Bí ẹ̀yin bá wá ṣe tán, ẹ kọ sábàlá àríwísí pé mo ṣe tán láti wá ọ̀rọ̀ Yorùbá fún oven. Bẹ́yìn bá wò pé ọ̀rọ̀ àyálò náà ní ká sì máa lò lọ, ẹ kọ sábàlá àríwísí pé ọ̀rọ̀ àyálò náà ti dáa, kẹ́ ẹ wá fi ìdí tẹ́ ṣe rò bẹ́ẹ̀ síbẹ̀. Bẹ́yìn bá wá ṣe tán láti wá ọ̀rọ̀ Yorùbá fún oven, ó yá, ẹ bá mi kọ ohun tó wá sí yín lọ́kàn sábàlá àríwísí. Mo máa ṣe àgbéjáde àbá tẹ̀yìn èèyàn bá mú wá kí gbogbo wa lè jọ fi ojú lámètọ́ wò ó. Èyí yóò fún wa láǹfààní ká lè mú ọ̀kan nínú gbogbo àwọn àbá táwọn èèyàn bá mú wá. Ó yá, ẹ jẹ́ á pàdé lábala àríwísí.